Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àkọlé tí mo mọ̀ bíi titles. Titles kò lè gbé wa wọ ìjọba ọ̀run o, because we are prone to announce titles wa ń gbà mí. But ṣé title wa, ṣé ó correspond pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa? Because some people, they are eager to tell you, "I'm chief, I'm RN, I'm CEO, ọ̀túnba ni mí." Ṣé gbogbo nǹkan tá a sọ sílẹ̀ yìí, ṣé ó jọ mọ́ iṣẹ́ tó wà lọ́wọ́ wa? Kọ́lọ́run ọba kó káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Because you can be a pastor tó bá ń gba ẹ̀bùrú, tó ń kó jọjọ, tí àwọn ìjọ ń rù ẹ̀, tí pastor ń sanra, kò dáa o. Or CEO company tó yẹ pé o kó àwọn ọmọọṣẹ́ jọ, o ò sanwó iṣẹ́ fún wọn, òun yọ̀tọ̀ mí, kò dáa. Or imam, a rí àwọn imam míì, iṣẹ́ burúkú ló gbé ṣe àwọn, that they will be the person to be eager to say, "I'm imam." Ṣé iṣẹ́ tí wọ́n ní kó ṣe ló ń ṣe? RN tó ń sọ, "I'm RN," kó tó sọ̀rọ̀, "I'm RN, I have PhD." RN tó ń jí oògùn patient lò, ṣé RN gidi ni ẹ́? So we are eager to put titles behind our names, but a bá kú lónìí nsìn, Ọlọ́run ò ní wo title wa o, iṣẹ́ ọwọ́ wa ló máa wò. Kò ní sọ pé Ayọ̀mí, ṣé CEO ní ọ́ ní ayé tó lọ? Nǹkan tí mo gbélé ayé ṣe ló máa béèrè lọ́wọ́ mi. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe pé kí èèyàn má fi title o, because accomplishment ni, but ẹ jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ọwọ́ wa kó reflect title wa. Kì í ṣe pé ká máa ṣiṣẹ́, ká máa hùwà burúkú nínú ilé, ká máa eager láti sọ pé ọ̀túnba ni mí, chief ni mí. No, because gbogbo àwọn titles kò ní gbé wa wọ ìjọba ọ̀run o. Kí ni iṣẹ́ tá à ń ṣe? Báwo la ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn? Ṣá jẹ́ olóòtítọ́ èèyàn? Ṣá jẹ́ olódodo èèyàn? Ṣé à ń ṣe àwọn èèyàn bó ṣe fẹ́ kọ́ ṣe wá? Irú àwọn politicians sìn, ṣe é pé especially ní Nàìjíríà, ṣe é pé gbogbo owó Nàìjà ló ń kó sápò wọn, ló fi lọ́ ń ra ilé, ra gbogbo ẹ̀ ní òkè òkun. Kàkà kọ́ náwó yẹn sí Nàìjíríà, òkè òkun mà ló ń kó yẹn lọ, tó yẹ pé àwọn yẹn wọ́n tún lù wọ́n ṣe. Tẹ́ bá dẹ̀ máa sọ ẹ̀, senator ni mí. Are you fighting for human rights? Àbí senator tó yẹ pé kó máa lọ sí senate, tó yẹ pé ìdajì ẹ̀ wọ́n á ti sùn lọ ní onítọ̀hún? So ẹ jẹ́ kí a yẹṣẹ́ ọwọ́ wa wò. Ọlọ́run ò ní béèrè title wa tá bá kú. Kí la gbélé ayé yìí ṣe? Kí ni impact wa? Kì í dẹ̀ ṣe negative, positive impact wa nílé ayé ta lọ. Kí la ṣe? Irú èèyàn wo la jẹ́? Lọ́lọ́run máa béèrè lọ́wọ́ wa. Tó ẹ̀ mú ní kí n sọ̀rọ̀, because you see a lot of pastors now, ẹ dúró síwájú ìjọ, congregation, ẹ máa ní kí èèyàn máa dá millions. Ṣé ìgbà tí ẹ dúró síwájú bẹ̀ yẹn, ṣé ẹ rí èèyàn tó tẹ̀lé dá thousands fún yín? Àwọn tó yẹ pé ebi ń pa. And in Nigeria, a lot of people are gullible to religion. It's high time people wake up, because on one to one you can go to your God and ask God nǹkan tó fẹ́. A ní intermediary o, a ní ìdẹ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ní kíyàn béèrè nǹkan tí yàn fẹ́ lánú ẹ kó béèrè nǹkan tó fẹ́, but we are so gullible to religion. Ẹlòmíì kò jẹun kánú, ẹlòmíì ẹsẹ̀ ló máa fi trek torí ó fẹ́ lọ sí church. Àwọn church yẹn ń sìn, àwọn ọmọ wọn ló máa fi sípò. Àwọn ẹ̀yin tẹ̀ lọ sí church, àwọn ọmọ yín pàápàá wọn ò lè lọ sí school tí wọ́n dá sílẹ̀. Ọlọ́run má mú wa o. But upon everything, tí a bá kú o, Ọlọ́run ní béèrè title wa o. Kí ni agbélé ayé yìí ṣe ló máa béèrè lọ́wọ́ wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Àbọ̀ ọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ á dòdìndín. So mi sọ pé kí wọ́n má sọ title lẹ̀, because tí wọ́n bá lọ, o lè sọ pé, "Okay, I'm RN, mo ní MSN, mo ní PhD, I'm CEO." Self esteem náà ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, but ẹ ká ro pé kí là ń ṣe, kí ni effect wa on other people? Ṣé ajéyàn tó dáa ni àbájéyàn tó burúkú? Ọlọ́run ò ní mú wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ subscribe, Ẹ like, ẹ share àwọn topics mi yìí o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí dẹ̀ tẹ fi ń gbọ́ mi kò ní di. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.